Ẹ̀yin tẹ́ ẹ ní wọ́n ti fi Oríyọmí lẹ̀, mo ní àǹfààní láti dé prison Agodi ní Ìbàdàn ní àná, torí pé ìlú Ìbàdàn ni mo wà. Èyí ni láti jẹ́ ń sọ fún yín wípé àti principal tí wọ́n, principal school tí wọ́n lò, àti Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, kò sí ẹnì kankan tí wọ́n fi í lẹ̀ o. Ẹ má jẹ́ ká máa gbé ìròyìn tí kò lẹ́jẹ̀ o. Wọn ò tí ì fi wọ́n lẹ̀, àmọ́ ó dá mi lójú dáadáa wípé wọ́n padà máa fi wọ́n lẹ̀ náà ni. Ìyẹn dájú pé wọ́n á fi wọ́n lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká kún fún àdúrà, ká sì wọ́n dákẹ́. Ẹ jẹ́ pariwo kí gbogbo Nàìjíríà mọ̀, torí wípé Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal, wọn ò ní nǹkan kan ju wípé kí wọ́n bẹ gbogbo ọmọ Nàìjíríà lọ níbi tí ọ̀rọ̀ dé yìí. Àkọ́kọ́ nìyẹn. Bàbá olùṣọ́ ti bẹ̀ tán, bàbá olùṣọ́ ti bẹ̀ tán. Tí bàtà bá ń dún jù pọnlápọnlá, ó máa ya o. Ẹ̀yin Sẹ̀lẹ̀, gbogbo ìjọ Sẹ̀lẹ̀ káàkiri àgbáńlá ayé, ẹ bá olùṣọ́ ti bẹ̀ tán sọ̀rọ̀ kí wọ́n má ba ìjọ yín jẹ́ o, kí wọ́n má ba Sẹ̀lẹ̀ lórúkọ jẹ́ o. Bàbá olùṣọ́ ti bẹ̀ tán yìí, gbogbo ayé làwọn máa ń rìnà sí láyé tiwọn, gbogbo ayé ni wọ́n máa ń rìnà sí láyé tiwọn wípé Ọlọ́run sọ fáwọn báyìí, Ọlọ́run sọ fáwọn báyìí, Ọlọ́run sọ fáwọn báyìí. Wọ́n láwọn rìnà sí Oríyọmí Hamzat, tó sì jẹ́ pé irọ́ pátápátá ni pé àwọn kìlọ̀ fún Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ṣọ́ra yín bàbá, ẹ ṣọ́ra yín, kọ́lọ́run sọ yín o. Bàbá Tíbẹ̀tán, ẹ tún wá sọ wípé kinní kan ń bẹ tó jẹ́ pé àjọ ọdọọdún ni, pé TB Joshua náà ṣe bẹ́ẹ̀ ní làwọn ọmọ South Africa fi kú lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ fẹsẹ̀ lẹ̀kẹ́ fẹnu kọ́ o. Ẹ tún wá sọ pé ẹ kinní ẹ TB Joshua gba tiẹ̀, Queen Naomi náà àjọ yẹn ńlò náà fẹ́ dá tí àwọn ọmọ fi kú níbi tó ti fẹ́ hà nǹkan. Bọ́ba yé ọ̀bá rí yín, torí ọ̀run wò yín bàbá olùsọ ti bẹ̀ tán o. Sẹ́yìn nìkan ni ẹ̀yin ò kí ń rí náà pé èèyàn ra mọ́tò, èèyàn kọ́lé, àfi ìran bí táyé èèyàn ó sì bàjẹ́. Ẹ̀yin lẹ́mọ wòlíì tó wà nú ẹgbẹ́ ayé, ẹ̀yin lẹ́mọ wòlíì tó wà nú ẹgbẹ́ òkùnkùn. Ṣé ẹ bá ń sọ fún wa báyìí ní ìsìn ni pé ẹ̀yin nìkan lẹ mọ̀ ni? Sẹ́yìn nìkan ni wòlíì ni? Kí ló ń jó yín lọ́wọ́ tí ò tẹ́ ẹ̀ fi jólẹ̀? Bàbá, ẹ lọ ní sùúrù o, ẹ lọ ní sùúrù fún ẹ̀mí yín o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wò ní bá yín sòtọ̀ ọ̀rọ̀, àwòsúnkún ni wọ́n ń wò, wọ́n ni wọ́n ń wò yín, tẹ́yìn ń wora yín ní àwòrẹ́rìn. Kí lẹ fẹ́ gbà nù wípé kẹ ẹ sámọ kò sí tí mi ò lè sọ, tí n bá sọ kò sẹ́ni tí yóò mú mi? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹni tó lè mú yẹn wá o, kò sí tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ o. Àgbàlagbà ni yín, mi ò bú yín, mọ́ advice yín ni o. Ẹ lọ ní sùúrù dáadáa. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó jáde kúrò lẹ́wọ̀n. Ìjọ tí ó jẹ́ la mọ̀, ọ̀nà tọ́lọ́run fẹ́ gbégbá la ò mọ̀. Àmọ́ ẹ mọ́ wà á ti torí ìyẹn kẹ́ ẹ máa burúkọ Alhaji Oríyọmí jẹ́, kẹ́ ẹ máa sọ pé ẹ ti sọ fún, ẹ ti ṣe kíní kan fún ẹnìkan gbàjọ, ẹnìkan kájọ. Ẹ lọ kí ìsara bàbá o. Wòlíì kan náà tó wá sọ̀rọ̀, ó ní ìgbà tí Oríyọmí tó ti gbé àpótí ẹ̀rí wá sí kọ́kọ́rọ́ alátẹ ìrìn, gbogbo nǹkan báyìí fi rí bá ń fọn. Tó bá ṣe wípé nígbà tí wọ́n tú àpótí ẹ̀rí yẹn wò, ṣèbí wọ́n lọ́mọ kan tọ́ra àsí mbẹ̀, wọ́n lọ́mọ kan súnmọ́ àpótí ẹ̀rí ní làpótí ẹ̀rí pa. Ẹ rántí pé nígbà tí ọ̀rọ̀ àpótí ẹ̀rí yìí dé, Oríyọmí ò sí ní Nàìjíríà nígbà yẹn o. Ìlú òyìnbó lóríyọmí wà o. Àwọn bọ́ìsì Oríyọmí tí wọ́n ṣe pàpótí ẹ̀rí yẹn kọ̀ǹfàmù ni, àwọn ló yẹ kí àpótí ẹ̀rí ó pa o. Ìgbà wo ni wọ́n ti sọ̀rọ̀ àpótí ẹ̀rí? Ìgbà wo ni kéèsì tí ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó fi wá di wípé wòlíì òpònú ayírádà kan tó lóun wà nílé májẹ̀mú tó ń sọ wípé torí àpótí ẹ̀rí ni? Àpótí ẹ̀rí wo? Kì í sàpótí ẹ̀rí o. Ó ti wà nù kádàrá pé Oríyọmí ó rìnrìn àjò yẹn níwọ̀n gba àgbà tó kù tọ́dún yìí ó parí ni. Ó ti wà nù kádàrá Ọlọ́run. Kò ṣiṣẹ́ tí ò sí challenges. Ẹ̀yin tá ń sọ̀sọ́kúsọ, ẹ mọ̀ pé Queen Naomi níyà. Ẹ wo bí ìyá rẹ̀ ṣe ń faraya, tí ẹ ṣe ń sunkún kíkorò, tí wọ́n ń bi àwọn ọmọ Nàìjíríà, tó ń bi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dákun, kí wọ́n dáríjì òun, kí wọ́n fi ọmọ àwọn lẹ̀. Ẹni tó bá mọ bí ọmọ ṣe máa ń rí lára màmá kò ní í bẹ lọ́hùn wípé kí Queen Naomi pẹ́ bẹ̀ yẹn.
Àti Oríyọmí Hamzat, ẹ wọnú wàhálà táwọn ìyàwó Alhaji Oríyọmí Hamzat máa wà, ẹ wọnú wàhálà táwọn family rẹ̀ máa wà. Ẹni ẹlẹ́ni ọ̀tọ̀ ní plan táwọn mẹ́tẹ̀ẹ̀ta ní fúnra wọn nínú ọdún yìí. Ẹ wá wo bó ṣe rí, gbogbo plan tí wọ́n ní níwọ̀n tó kù tọ́dún yìí máa parí, ó ti kọ́kọ́ bàjẹ́ ná. Tá a bá wá lè sọ̀rọ̀ ìtùnú, ká bẹ àwọn ìjọba pé kí wọ́n bá wa fi wọ́n lẹ̀, ẹ mọ́ tún jẹ́ ká dákun fún wọn o. Wọn ò tí ì fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀ o, wọn ò fi principal Islamic sílẹ̀ o, wọn ò tí ì fi Queen Naomi sílẹ̀ o. Torí mi, mo láǹfààní láti dé Agodi prison, mo láǹfààní ẹ̀ lánàá. A lọ ṣètò nǹkan kan fún àwọn ẹlẹ́wọ̀n ni lánàá tí mi ò ní lè sọ. Mo dẹ̀ láǹfààní láti rí wọn. Wọn ò forí yọmí lẹ̀ o. Ẹ má gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kankan káàkiri o. Wọn ò tí ì fi Queen Naomi lẹ̀ o. Ẹ já ṣọ́ra fún lóyìn ẹlẹ́jẹ̀ o. Wọn ò tí ì fi principal school tí wọ́n lò sílẹ̀ o. Ẹ má jẹ́ ká kó bá àwọn ẹni ẹlẹ́ni o, ká sì má kó bá àwọn ọ̀gá wọ́dà tí wọ́n wà ní Agodi o. Wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí káàkiri kí information yìí lè rìn pé wọn ò tí ì fi wọ́n lẹ̀. Ká kó fún àdúrà, ká kó fún ẹ̀bẹ̀ ìjọba, ká kó fún. Mo fẹ́ kí a mọ̀ kankan wípé àti Queen Naomi àti Oríyọmí Hamzat àti principal Islamic, iyọ̀ ni àwọn méjèèjì jẹ́ lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ lọ́dọ̀ àwọn òbí wọn. Iyọ̀ ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá pàápàá. Ẹ dákun, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fi bá a bá lówó, ẹ jẹ́ fi ẹnu yọ àwọn èèyàn wa tó wà nínú ìṣòro, ẹ jẹ́ fẹnu gbà wọ́n kalẹ̀. Tá a bá wá lè ṣe, ẹ má jẹ́ ká dákún ìṣòro ayé wọn o. Mo sọ yìí, mo dúró náà o. Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ o. Ire o, ire kàbìtì. Ẹ̀yin tẹ́ ẹ ní wọ́n ti fi Oríyọmí lẹ̀, mo ní àǹfààní láti dé prison Agodi ní Ìbàdàn ní àná, torí pé ìlú Ìbàdàn ni mo wà. Èyí ni láti jẹ́ ń sọ fún yín wípé àti principal tí wọ́n principal school tí wọ́n lò àti Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, kò sí ẹnì kankan tí wọ́n fi í lẹ̀ o. Ẹ má jẹ́ ká máa gbé ìròyìn tí kò lẹ́jẹ̀ o. Wọn ò tí ì fi wọ́n lẹ̀, àmọ́ ó dá mi lójú dáadáa wípé wọ́n padà máa fi wọ́n lẹ̀ náà ni. Ìyẹn dájú pé wọ́n á fi wọ́n lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká kún fún àdúrà, ká sì wọ́n dákẹ́. Ẹ jẹ́ pariwo kí gbogbo Nàìjíríà mọ̀, torí wípé Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal, wọn ò ní nǹkan kan ju wípé kí wọ́n bẹ gbogbo ọmọ Nàìjíríà lọ níbi tí ọ̀rọ̀ dé yìí. Àkọ́kọ́ nìyẹn. Bàbá olùṣọ́ ti bẹ̀ tán, bàbá olùṣọ́ ti bẹ̀ tán. Tí bàtà bá ń dún jù pọnlápọnlá, ó máa ya o. Ẹ̀yin sẹ̀lẹ̀, gbogbo ìjọ sẹ̀lẹ̀ káàkiri àgbáńlá ayé, ẹ bá olùṣọ́ ti bẹ̀ tán sọ̀rọ̀ kí wọ́n má ba ìjọ yín jẹ́ o, kí wọ́n má ba sẹ̀lẹ̀ lórúkọ jẹ́ o. Bàbá olùṣọ́ ti bẹ̀ tán yìí, gbogbo ayé làwọn máa ń rìnà sí láyé tiwọn, gbogbo ayé ni wọ́n máa ń rìnà sí láyé tiwọn wípé Ọlọ́run sọ fáwọn báyìí, Ọlọ́run sọ fáwọn báyìí, Ọlọ́run sọ fáwọn báyìí. Wọ́n láwọn rìnà sí Oríyọmí Hamzat, tó sì jẹ́ pé irọ́ pátápátá ni pé àwọn kìlọ̀ fún Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ṣọ́ra yín bàbá, ẹ ṣọ́ra yín, kọ́lọ́run sọ yín o. Bàbá Tíbẹ̀tán, ẹ tún wá sọ wípé kinní kan ń bẹ tó jẹ́ pé àjọ ọdọọdún ni, pé TB Joshua náà ṣe bẹ́ẹ̀ ní làwọn ọmọ South Africa fi kú lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ fẹsẹ̀ lẹ̀kẹ́ fẹnu kọ́ o. Ẹ tún wá sọ pé ẹ kinní ẹ TB Joshua gba tiẹ̀, Queen Naomi náà àjọ yẹn ńlò náà fẹ́ dá tí àwọn ọmọ fi kú níbi tó ti fẹ́ hà nǹkan. Bọ́ba yé ọ̀bá rí yín, torí ọ̀run wò yín. Bàbá olùsọ ti bẹ̀ tán o. Sẹ́yìn nìkan ni ẹ̀yin ò kí ń rí náà pé èèyàn ra mọ́tò, èèyàn kọ́lé, àfi ìran bí táyé èèyàn ó sì bàjẹ́. Ẹ̀yin lẹ́mọ wòlíì tó wà nú ẹgbẹ́ ayé, ẹ̀yin lẹ́mọ wòlíì tó wà nú ẹgbẹ́ òkùnkùn. Sẹ́ẹ̀ bá ń sọ fún wa báyìí ní ìsìn ni pé ẹ̀yin nìkan lẹ mọ̀ ni, sẹ́yìn nìkan ni wòlíì ni? Kí ló ń jó yín lọ́wọ́ tí ò tẹ́ ẹ̀ fi jólẹ̀? Bàbá, ẹ lọ ní sùúrù o, ẹ lọ ní sùúrù fún ẹ̀mí yín o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wò ní bá yín sòtọ̀ ọ̀rọ̀, àwòsúnkún ni wọ́n ń wò, wọ́n ni wọ́n ń wò yín, tẹ́yìn ń wora yín ní àwòrẹ́rìn. Kí lẹ fẹ́ gbà nù wípé kẹ ẹ sámọ kò sí tí mi ò lè sọ, tí n bá sọ kò sẹ́ni tí yóò mú mi? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹni tó lè mú yẹn wá o, kò sí tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ o. Àgbàlagbà ni yín, mi ò bú yín, mọ́ advice yín ni o.
Ẹ lọ ní sùúrù dáadáa. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó jáde kúrò lẹ́wọ̀n. Ìjọ tí ó jẹ́ la ò mọ̀, ọ̀nà tọ́lọ́run fẹ́ gbégbá la ò mọ̀. Àmọ́ ẹ mọ́ wà á ti torí ìyẹn kẹ́ ẹ máa borúkọ Alhaji Oríyọmí jẹ́, kẹ́ ẹ máa sọ pé ẹ ti sọ fún, ẹ ti ṣe kíní kan fún ẹnìkan, gbàjọ ẹnìkan kájọ. Ẹ lọ kíyèsára bàbá o. Wòlíì kan náà tó wá sọ̀rọ̀, ó ní ìgbà tí Oríyọmí tó ti gbé àpótí ẹ̀rí wá sí kọ́kọ́rọ́ alátẹ ìní gbogbo nǹkan báyìí fi rí bá ń fún un. Tó bá ṣe wípé nígbà tí wọ́n tú àpótí ẹ̀rí yẹn wò, ṣèbí wọ́n lọ́mọ kan tọ́ra àsí mbẹ̀, wọ́n lọ́mọ kan súnmọ́ àpótí ẹ̀rí ní làpótí ẹ̀rí pa. Ẹ rántí pé nígbà tí ọ̀rọ̀ àpótí ẹ̀rí yìí dé, Oríyọmí ò sí ní Nàìjíríà nígbà yẹn o. Ìlú òyìnbó lóríyọmí wà o. Àwọn bọ́ìsì Oríyọmí tí wọ́n ṣe pàpótí ẹ̀rí yẹn kọ̀ǹfàmù ni, àwọn ló yẹ kí àpótí ẹ̀rí ó pa o. Ìgbà wo ni wọ́n ti sọ̀rọ̀ àpótí ẹ̀rí? Ìgbà wo ni case tí ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó fi wá di wípé wòlíì òpònú ayérada kan tó lóun wà nílé májẹ̀mú tó ń sọ wípé torí àpótí ẹ̀rí ni? Àpótí ẹ̀rí wo? Kì í sàpótí ẹ̀rí o. Ó ti wà nù kádàrá pé Oríyọmí ó rìnrìn àjò yẹn níwọ̀n gba àgbà tó kù tọ́dún yìí ó parí ni. Ó ti wà nù kádàrá Ọlọ́run. Kò ṣiṣẹ́ tí ò sí challenges. Ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kúsọ, ẹ mọ̀ pé Queen Naomi níyà. Ẹ wo bí ìyá rẹ̀ ṣe ń faraya, tí ẹ ṣe ń sunkún kíkorò, tí wọ́n ń bi àwọn ọmọ Nàìjíríà, tó ń bi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dákun, kí wọ́n dáríjì òun, kí wọ́n fi ọmọ àwọn lẹ̀. Ẹni tó bá mọ bí ọmọ ṣe máa ń rí lára màmá kò ní í bẹ lọ́hùn wípé kí Queen Naomi pẹ́ bẹ̀ yẹn àti Oríyọmí Hamzat. Ẹ wọnú wàhálà táwọn ìyàwó Alhaji Oríyọmí Hamzat máa wà, ẹ wọnú wàhálà táwọn family rẹ̀ máa wà. Ẹni ẹlẹ́ni ọ̀tọ̀ ní plan táwọn mẹ́tẹ̀ẹ̀ta ní fúnra wọn nínú ọdún yìí. Ẹ wá wo bó ṣe rí, gbogbo plan tí wọ́n ní níwọ̀n bá tó kù tọ́dún yìí máa parí, ó ti kọ́kọ́ bàjẹ́ ná. Tá a bá wá lè sọ̀rọ̀ ìtùnú, ká bẹ àwọn ìjọba pé kí wọ́n bá wa fi wọ́n lẹ̀, ẹ mọ́ tún jẹ́ ká dákun fún wọn o. Wọn ò tí ì fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀ o. Wọn ò fi Principal Islamic sílẹ̀ o. Wọn ò tí ì fi Queen Naomi sílẹ̀ o. Torí mi, mo láǹfààní láti dé Agodi prison, mo láǹfààní ẹ̀ lánàá. A lọ ṣètò nǹkan kan fún àwọn ẹlẹ́wọ̀n ni lánàá tí mi ò ní lè sọ. Mo dẹ̀ láǹfààní láti rí wọn. Wọn ò forí yọmí lẹ̀ o. Ẹ mọ́ gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kankan káàkiri o. Wọn ò tí ì fi Queen Naomi lẹ̀ o. Ẹ já ṣọ́ra fún lóyìn ẹlẹ́jẹ̀ o. Wọn ò tí ì fi principal school tí wọ́n lò sílẹ̀ o. Ẹ má jẹ́ ká kó bá àwọn ẹni ẹlẹ́ni o, ká sì mọ́ kó bá àwọn ọ̀gá wọ́dà tí wọ́n wà ní Agodi o. Wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí káàkiri kí information yìí lè rìn pé wọn ò tí ì fi wọ́n lẹ̀. Ká kó fún àdúrà, ká kó fún ẹ̀bẹ̀ ìjọba, ká kó fún. Mo fẹ́ kí a mọ̀ kankan wípé àti Queen Naomi àti Oríyọmí Hamzat àti Principal Islamic, iyọ̀ ni àwọn méjèèjì jẹ́ lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ lọ́dọ̀ àwọn òbí wọn. Iyọ̀ ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá pàápàá. Ẹ dákun, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fi bá a bá lówó, ẹ jẹ́ fi ẹnu yọ àwọn èèyàn wa tó wà nínú ìṣòro, ẹ jẹ́ fẹnu gbà wọ́n kalẹ̀. Tá a bá wá lè ṣe, ẹ má jẹ́ ká dákún ìṣòro ayé wọn o. Mo sọ yìí, mo dúró náà o. Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ o. Ire o, ire kàbìtì.